Láàmú ó ṣetán láti gbà kú òjijì. Àríkú ọmọ o, kábíyèsí, àwọn àríkú ọmọ, ọmọ tí bàbá ẹ̀ ń ro dáadáa tì tó jẹ́ kú ló wá lóun fẹ́ máa bá ṣe bàbá òun jẹ́ kan sí síta. Àwọn àríkú ìyàwó, ìyàwó tó kọ́ ń ro dáadáa tì kó ló fẹ́ máa bá ṣe ọkọ jẹ́ ní ẹ̀jẹ̀ kan sí síta. Kábíyèsí, mo mọ̀ pé gbogbo kan tó ṣẹlẹ̀ ní ìjẹta kò dùn mẹ́yìn gan nínú débi pé ẹ̀jẹ̀ fẹ́ jáde gbogbo fẹ́ sọ wípé rárá, torí pé bílùú yìí ṣe rí kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn olóṣèlú wa ní kán bẹ̀ ẹni máa gbé kà gbèpè ọwọ́ ń kálukú máa máa ṣàdúrà fúnra wọn, torí gbogbo àwọn ọmọ tó jáde ní ìjẹta, ẹni ẹlẹ́ni tó ń wọ̀nà àti jẹ wọ́n bà gbogbo nǹkan wọn jẹ́. Ẹlòmíì ń sun ẹkún ni, ẹni fẹ́ ta mọ́tò wọ́n bà gbogbo mọ́tò jẹ́, gbogbo ẹ̀ la rìkọ́ọ̀dù bàbá. Àwa débí kí ló fàjà náà o? Ọ̀rọ̀ àwọn olóṣèlú ló dé àjálẹ̀ láàrin wọn o, tó jẹ́ wípé olóńjẹ́ kí bá a tún ṣe bá wọn sọ̀rọ̀ tó, wọ́n ti fa wàhálà jẹta lánàá, wọ́n dẹ̀ tún múra tòní tó lè yẹ kí ìlú tó lọ́ba tó níjòyè Ilé Ifẹ̀ ò ní bàjẹ́ o. A máa ṣẹ́ra wa táwa mẹ́jẹ̀ kífẹ̀ rojú. Kábíyèsí, a máa ń kọrin kan, alùpèrèyè o, alùpèrèyè, ọ̀rọ̀ solúgbọ́n sóun ló sáré sá, kámúra sọ̀rọ̀ ọ̀fẹ́ káyé má bàjẹ́ o. Gbogbo ẹnikẹ́ni mo fẹ́ rọ̀ yìí o, ẹ̀yin àwa lẹ́ń jẹ́ o, tá a bá tẹ̀ka fún yẹn lè dépò, tá a bá tẹ̀ka fún yín ẹ lè dé orí ipò. Kò wá ṣe tẹ́ wá dé orí ipò kẹ́tọ́ wá máa dà wá ní àmú káró ń kálukú. Bí wàhálà bá ṣẹlẹ̀ ń fẹ̀, a máa àwọn ẹni tó díje o, gbogbo ọ̀la máa fún lè pèsè. Kó kálukú bá àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ sọ̀rọ̀, kó tẹ̀ka, kó kálukú rẹ̀ ṣe kí ni, kó kálukú máa relé. Ìwọ kálukú ṣe kálukú olóhùn àmọ̀ bóyá ó máa ṣe kí ni, bóyá ó máa wọlé. Ṣùgbọ́n àwọn ẹni bá wá ń dálé Ifẹ̀ láàmú rédèrèdè níbẹ̀ yẹn lè sùpá ó. Bẹ́ẹ̀ ni yéé rí ọjà fẹ̀ ló ń gbé oṣù ló ń sọmọkùnrin ìdúró ìgboro kúná pàṣẹ àtìbá ní yèyé rẹ̀ wọ́n máa pọ́tọ̀ nípakúpa ni ó. Ẹni bá tí wọ́n máa da omi àlàáfíà lè fẹ̀ wú, èbá sọmọ kékeré, èbá sàgbàlagbà, ó máa jáde rẹ̀ ní. Gbogbo ọṣẹ tó bá ṣe lọ́rọ̀ tó bá ṣe lálẹ́, ó máa parẹ́ wọn lójú ni. Ìbá sọ ọba, ìbá ṣèjòyè, ìbá ṣe sòrò, ìbá ṣe bí àràbà, ìbá sọ lódù wọn ló fẹ́ bá lẹ́fẹ̀ẹ́ jẹ́ rẹ́dẹ̀rẹ́dẹ́ ló máa bá kújẹrẹ tí wọ́n. Kábíyèsí, ẹ̀yin ní kábẹ́ o, ẹgbẹ́ àlàáfíà dání, àwọn náà ló máa bí lọ́la wọn láyé ìgbàlágbájá ni o. Bàbá wọn kí bàkàn àwọn ọmọdé lè fẹ́ wọn ògbéná kárí ìran àgbàgbà wọn sùsù kájìrì wọjà ọba náà tọ́ lórúkọ tí ẹ̀ ń pàṣẹ àgùntàn lórí èyí rẹ̀ wọ́n darajọ pàṣẹ jìdò mẹ́kùn ìgbà pátá mọ́ orí kan ẹ̀gbá aláké ọmọ òkò ìjẹ́mọ́ mọ́ kò òun nífẹ̀ẹ́ ọmọ òkò ọmọ fi akẹ́kọ̀ọ́ lẹ́bẹ́ àìbò ló máa fi sórí àwọn ni. Àṣẹ táwọn olúfẹ̀ fún yín tẹ́ ń lò táwọn bàbá tẹ́ ìdókòwò lọ́wọ́ bàbá yín, bàbá ẹ̀ lò ó. Ẹni bá fẹ́ bàlùjẹ́ mẹ́ lórí kó kúkú ìyà. Ọwọ́ bàbá lásìkò táwọn ẹ̀ sáwàdà ó, torí tẹ́ ẹ bá dẹ̀gbòrò, tẹ́ ẹ bá gbọ́ gbogbo kan tí Ifẹ̀ ń wí táwọn èèyàn wí, bàbá tẹ́ ẹ bá gbọ́nú yóò lè dùn, torí kò ń ṣe dúdú ló ní àǹfààní láti wá báyìí bàbá. Ṣùgbọ́n bẹ̀rẹ̀ wá dé báyìí ó, à ń pè wọ́n, à ń pè wọ́n tó ń ṣe mítìn ṣe bí Ifẹ̀ ní wọ́n ṣe ń ṣe látijọ́. Gbogbo ẹni bá fẹ́ gbógun ti fẹ́ bàbá, ìbá àṣọ ọmọ ní ìbá àṣẹ ẹnikẹ́ni o, kó jágbárì. Ó wá lọ gbogbo àwọn olóṣèlú o, torí gbogbo àwọn tó wá sọ̀gbọ́n wa, ìkan mọ́ sọ fún ọ ni pé yàrá kan náà gbogbo wa, a gbọ́dọ̀ máa bára wa jà. Tó ṣèlú bá lọ tán, ojú wo la fẹ́ máa fi wóra wa nílẹ̀ Ifẹ̀? Ẹni bá wá bínú o pẹ̀lú èpè mò ń ṣe, bó bá jówó ló ń fún mi kó dí o, bó bá jẹ́ mọ́tò.
Dìmú o, torí ibi tá a jókòó lé lórí o ní kí ará túlé Ifẹ̀, ṣùgbọ́n ẹnikẹ́ni wá nípa ara òní túlé Ifẹ̀, wọ́n máa sọ́sẹ̀ mọ́ kò ní o.
Hello, mo kíwa kíwa, mo kíwa kíwa o. Gbogbo ibikíbi tẹ bá wà tẹ ti ń gbọ́ mi àbí tẹ ti ń wò mí, orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kòwé. Kábíyèsí o, Ọba Ọ̀jájá Ògúnwùsì, Ọba Ọ̀jájá, Ọba Ògúnwùsì Ọ̀jájá the second, Ọba Ọ̀ọ̀ni of Ilé Ifẹ̀. Mo kí yín kí yín, mo kí yín kí yín o. Kádé kó pẹ́ lórí, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ kó jẹ títí kó dọkìnní kábíyèsí, kí ẹṣin ọba kó jẹ kó pẹ́pẹ́pẹ́. Kábíyèsí sà, ọ̀rọ̀ lórí Ilé Ifẹ̀ yìí náà ni o. Àwọn ìròyìn tá à ń gbọ́, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú Ilé Ifẹ̀, ó bu omi tútù síyàn lọ́kàn. Àbí kò ń ṣe Ilé Ifẹ̀ kan náà tí gbogbo wa ń mọ̀ yìí, Ifẹ̀ ò dáyé. Wọ́n ní ní Ifẹ̀ báyìí sìn, ẹni orí yóò dilé ní àtàárọ̀ àti ìdájí àtọ̀sán. Wàhálà ni. Àwọn politician ti gba Ifẹ̀ mọ́ kábíyèsí lọ́wọ́. Kábíyèsí Ọ̀jájá the second, báwo lè ṣe ń rìn? Báwo lè ṣe ń tó? Báwo lè ṣe ń ṣe tí politician ṣe gba Ifẹ̀ mọ́ yín lọ́wọ́, tí wọ́n wá empower àwọn ọmọ cultist, ààyè ẹyẹ búkà gbogbo ẹ̀ tó wá gbógun tira wọn, tó jẹ́ wípé àtẹni ẹlẹ́ni, ṣọ́ọ̀pù ní ṣọ́ọ̀pù, mọ́tò onímọ́tò, everything ṣíṣáná sí bíbàjẹ́ ni. Kábíyèsí, tí kì í ṣe àwọn politician yìí òun ló dá àwọn ẹni ẹlẹ́ni lókòwò. Àwọn kọ́ ni wọ́n ra mọ́tò fún wọn o, tó dá wípé àwọn politician wá kó owó fún àwọn ọmọ cultist kí wọ́n máa bára wọn jà, wọ́n wá ń para wọn. Àwọn ògo ọjọ́ ọ̀la. Kábíyèsí, ara nǹkan tá à ń sọ rèé, ohun tá à ń wí rèé. Nígbà tí ò bá síṣẹ́, ilé ìwé ti di rádaràda, ilé ẹ̀kọ́ ti di rádaràda ní Nàìjíríà lónìí. Kò dẹ̀ síṣẹ́. Èyí tó jáde gan tó ní certificate, ìyẹn certificate, tó bá jáde, ibi tó ti fẹ́ ṣiṣẹ́ dà? Company mélòó gan ni wọ́n ń kọ́ sí Ilé Ifẹ̀ tí àwọn ọmọ fẹ́ ti lè ṣe tán bẹ́yàn jáde school tí wọ́n á ríṣẹ́? Gbogbo ilẹ̀ Yorùbá ló gbẹ kankankan, kò sí nǹkan kan. Ilé ilé, shopping mall, mosque, ṣọ́ọ̀ṣì, òun everybody ń kọ́ kiri. Kò sẹ́ni tó kọ́ any factory, nǹkan tó máa produce nǹkan táwọn èèyàn á ríṣẹ́ ọ̀nà this thing, kò sí nǹkan kan. Ẹ á mọ̀ pé kò ń ṣe ẹjọ́ yín nìkan o, bọ̀ kábíyèsí, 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 òun náà létí wọ̀nyí, etí ọba nílé, etí ọba lóko, ènìyàn mọ̀ ní jẹ́ bẹ́ẹ̀. Kábíyèsí, tí ẹ ò bá tètè gbé ìgbésẹ̀ ní kíákíá kíákíá, kẹ́ ẹ má fi ọ̀rọ̀ àwa ọmọ ilẹ̀ Yorùbá, kí ẹ má fi jí àwọn politicians, kẹ́ ẹ ro tójọ́ ọ̀la àwọn ọmọ wọ̀nyí. Kí ló dé tí politicians bà gbogbo ilẹ̀ Yorùbá jẹ́? Kábíyèsí, ní Ifẹ̀ tẹ́ ẹ balẹ̀ lórí, kábíyèsí, kábíyèsí o, kábíyèsí o, ní àwọn politicians ti bàjẹ́ mọ́ yín lọ́wọ́ yìí o. Ẹ jọ̀ọ́ kábíyèsí, ṣé ẹ ò lè bá wọn sọ̀rọ̀ ni? Any politician tẹ bá rí, tẹ ẹ gbọ́, táwa yìí bá fún yín ní information tẹ bá nídìí lára wọn, ó wà lé o, lára àwọn politicians tó jẹ́ wípé àwọn ni wọ́n sponsor àwọn cultist yẹn, kẹ́ ẹ pè wọ́n, kẹ́ ẹ fi mú wọn dánrin. Bẹ́ẹ̀ bá tí mẹ́yàn kan àbí méjì lára wọn. Kí ni mo ti ẹ̀ sọ gan pàápàá? Ṣọba láṣẹ lórí àwọn politician. Ẹ má bínú kábíyèsí sá, orí mi rè. Kábíyèsí, ẹ má bínú, mo ti gbàgbé pé àwọn politicians gan ni wọ́n, the other way round, àwọn ni wọ́n láṣẹ lórí kábíyèsí. Kábíyèsí ò láṣẹ ní orí politician, politician ló ní àṣẹ lórí kábíyèsí. Wàhálà ti dé. Ó kẹni máa mẹ́ni kejì so báyìí. Kábíyèsí, ìgbà tí ìjọba Nàìjíríà ti wá gbàṣẹ lọ́wọ́ àtagbára tó gbàṣẹ lẹ́nu gbogbo kábíyèsí, tí wọ́n sì gbàgbára lọ́wọ́ gbogbo kábíyèsí, ẹ jọ̀ọ́ kábíyèsí Ọ̀jájá the second, ọba Ọọ̀ni of Ifẹ̀, ẹ má bínú sá. Báwo la ṣe wá fẹ́ ṣe lè ní inú oṣù tó kọjá yìí ní towards the end ní ìgbọ́ ìjà láàárín àwọn oníṣẹ̀ṣe àti àwọn mùsùlùmí tí wọ́n jà. Kábíyèsí Ọ̀jájá, wọn lẹ́ẹ̀sí ilé lọ Brazil. Ṣé ẹ rí fídíò yẹn kábíyèsí, bí wọ́n ti ń lẹ palace lóko? Àwa náà lè lóko, gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n lẹ̀ lóko kábíyèsí. Títí dìsí àti ìgbúrò nǹkan tẹ́ ẹ ṣe o.
Bẹ́ẹ̀ ṣe máa mú àwọn religion méjèèjì. Wọ́n dẹ̀ ní kò ń ṣàkọ́ṣe wọn, ó ti pẹ́ tó ti máa happen bẹ́ẹ̀. Kábíyèsí, kò yẹ kó rí báyìí. Kábíyèsí, kò yẹ kó rí báyìí. Bóyá ilé tẹ́ ń lò ní outside ó pọ̀ jẹ́ ilé tẹ́ ń lò nínú inside. Abẹ́yẹ́kẹ́ tẹ̀sán mọ́ inside ju ti outside lọ, because ilé la ti ń kẹ̀ṣọ́ ròde. Mi ìpòwé wájú yín o tó tó ṣe bí òwe. Kábíyèsí, orí mi rèé o, orí mi rèé o, ẹ má bínú o. Ah, kábíyèsí, wọ́n ní Ifẹ̀ ti di bóòlè lọ yàgò, kò ń ṣe ibi téèyàn dẹ̀ fi ń yangàn mọ́. Gbogbo ìwà burúkú ayé pátápátá wọn ló ti sọ̀kalẹ̀ gidigbà báyìí. Ibẹ̀ Ifẹ̀ ló wá fìdí múlẹ̀ sí. Ṣebí òun náà lè rí gbọ́ nínú gbogbo fídíò? Ṣebí palace lọ́dọ̀ yín náà ní fídíò yìí ní ìgbà tí wọ́n wá fẹ̀hónú hàn ìpè kẹ́ bá wa dá sí. Ifẹ̀ ò gbúdọ̀ máa lọ báyìí. Nǹkan ti ṣe fẹ̀sà, Ifẹ̀ ò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ sá. Bó bá tiẹ̀ ní kíní kọ̀kọ̀ worse tó báyìí, ó ti wá worse gan. Kábíyèsí Ọ̀jájá, báwo ni àwọn politicians ṣe máa gba Ifẹ̀ lọ́wọ́ yín? Wọ́n ti ń gbà lọ rèé. Wọ́n ò fẹ́ listen sẹ́nu yín mọ́ ẹnu ní yín. Bẹ́ẹ̀ ni wípé ọ̀rọ̀ ẹnu yín kò tiẹ̀ múlẹ̀ lọ́dọ̀ wọn. Wọn ò tiẹ̀ ríro, wọn ò bẹ̀rù yín, wọn ò páyà yín, kò sí kankan. Ẹ jọ̀ọ́ kábíyèsí sà, gbogbo àwọn ọmọ Yorùbá tó kù là ń béèrè pé what is happening ní Ifẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ ní Ifẹ̀ sà? Kábíyèsí, Ifá fẹ́ bá yín ní gbólóhùn. Ohun tí Ifá bá ní kẹ́ ẹ ṣe màá ní kẹ́ ẹ ṣe. Ohun tó ní kẹ́ ẹ ṣe, òun ní kẹ́ ẹ ṣe o, kó tó bàjẹ́ jù báyìí lọ. Torí tó bá continue bó ṣe ń ṣe ń sìn, orúkọ yín náà fẹ̀kọ̀tẹ́lẹ̀ náà, wọn kúkú fi yín lẹ̀ lórí social media, ṣùgbọ́n eléyìí á wá worse ju tẹ́lẹ̀ lọ o. Orúkọ yín ni gbogbo ayé ò mọ̀ dá o. Kábíyèsí, ẹ̀yin èèyàn mi, àbí kílẹ̀ ní mo sọ? Kílẹ̀ àwa, kílẹ̀ yín náà rí sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ báyìí? Wọ́n ní Ilé Ifẹ̀ ṣe ló ń sọ gudugudugudugudugudugudu báyìí, atrocity oríṣiríṣi. Wọ́n láwọn ọmọ ayé ẹyẹ buka àti gbogbo wọn, wọn náà ti gba Ifẹ̀ mọ́, wọ́n ti take over Ifẹ̀ o. Wọ́n ti tán bá náà jà báyìí, ẹni ẹlẹ́ni tó ń lọ, àìmọye street lẹ ò lè gbàbẹ̀ kọjá gan lọ́sàn-án gangan. Tẹ́ bá ń lọ lọ́sàn-án gangan báyìí, tó bá gbá yín mú bẹ́ẹ̀ ní tí tó bá ṣe fún ẹ, kò sẹ́ni tó máa yẹ̀ wọ́n lọ́wọ́ wò, tó rán ní àwọn politicians, àwọn ni wọ́n sponsor wọn. Ibo la fẹ́ bá yàrá ìjà? Àfìgbà táwọn politicians bá yé ilẹ̀ Yorùbá jẹ́. Nígbà tí mo sọ fún wa yín pé àwọn ní problem ayé wa, ẹni irọ́ ni dára ṣe ló ń sọ̀rọ̀ sí wọn, òun bú wọn ní ṣe rí how they are. It is about them. Wọn ò kí ẹ̀ nípa yín, ò bá defend wọn látẹ̀nídọ̀la. Ṣùgbọ́n rántí o, ìwọ tó ń defend àwọn politician, wípé àti sun ara ẹ̀ ló ń bàjẹ́ o. Ìyẹn kọ́ ni issue. Kábíyèsí Ọ̀jájá, àwa ń béèrè fún àtúnṣe ní kíákíá pẹ̀lú afẹ́rí ìgbésẹ̀ tẹ́ fẹ́ gbé lórí situation tó ṣẹlẹ̀ ní Ilé Ifẹ̀. Ẹ jọ̀ọ́ kábíyèsí, ẹ bá wa dá sí tó. Ẹ̀yin èèyàn mi, kí ni ẹ̀yin náà rí sọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ pẹ̀lú fídíò tó jáde yìí báyìí sí tẹ́yin náà gbọ́? Kí ni nǹkan tẹ́ rí sí? Ẹ jọ̀ọ́, kí ni ọ̀nà tá a lè gbé gbà tí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ nífẹ̀ẹ́ kò ní kọjá ibi tó ṣe wà sí? Because wọ́n ní tó bá ti kọjá ilé bẹ́ẹ̀, ó máa tó bá escalate, kò ń ṣe ìfẹ́ nìkan, àfàìmọ̀ kò má yẹ kí gbogbo ilẹ̀ Yorùbá ló dẹ̀ máa máa ràn lọ, ló máa máa ràn lọ. Wẹ́ ok, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé láti bá mi drop comment yín sí abẹ́ fídíò yìí. Má sì gbàgbé láti bá mi subscribe sórí YouTube channel. Gbogbo ọwọ́ tó bá mi subscribe, ẹ fi jèrè ní o, ẹ ní fi jẹ kóró. Ẹ ṣeun gan ni o. Má gbàgbé láti click on the notification bell. Mo wíire àbí mi wíire? Wà láì mo padà wíire.